Ọkàn àwọn èèyàn Ìsàrà àti Ògèrè Rẹ́mọ nípìnlẹ̀ Ogun kò lélẹ̀ mọ́ torí lẹ́tà táwọn agbébọn kọ sí wọn. Inú fo àyà fo, àìróorun sùn, ìbẹ̀rùbojo àti ìpayà làwọn èèyàn àgbègbè Ìsàrà níjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ àti àwọn olùgbé Ògìjó fi ń sùn tí wọ́n ń jí lásìkò yìí látàrí bí wọ́n ṣe láwọn jàǹdùkú afẹ̀míṣòfò àwọn ajínigbé ti kọ lẹ́tà sí wọn pé kí wọ́n máa múra àlejò sílẹ̀, wọ́n láwọn máa báwọn aráàlú náà lálejò láìpẹ́. Àwọn aráàlú náà ti jẹ́rìí sí i pé lóòótọ́ ni àwọn gba lẹ́tà ọ̀hún. Wọ́n lópin ọ̀sẹ̀ tó lọ yìí ní lẹ́tà náà tó wọn lọ́wọ́. Ọ̀kan nínú àwọn aráàlú ọ̀hún sọ pé ṣọ́ọ̀ṣì làwọn wà, ètò ìsìn ń lọ lọ́wọ́ ní nígbà tí wọ́n sọ fún wọn pé àwọn èèyàn kéèyàn náà ti kọ̀wé sílùú o pé àwọn ń bọ̀ láìpẹ́. Bákan náà ni ọ̀gá àgbà iléèwé girama kan tí kò sọ orúkọ ẹ̀ sọ pé lóòótọ́ ni àwọn rí lẹ́tà náà, àwọn àgbààgbà ìlú sì ti ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ṣé wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. SP Abímbọ́lá Oyeyèmí làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ orísun tí lẹ́tà yìí ti wá kí wọ́n lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá àwọn ẹṣin òkọ́kọ́ ẹ̀dá náà ni wọ́n kọ ọ́ lóòótọ́ àbí àwọn kan ni wọ́n dọ́gbọ́n arúmọjẹ níkọ̀kọ̀. Ó lọ́pọ̀ ìgbà tírú nǹkan báyìí bá wáyé, ó lè jẹ́ àwọn kan tí wọ́n máa ń mọ̀ọ́mọ̀ gbé ẹ̀mí àwọn èèyàn sókè kí ìpayà lè mú wọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá làwọn máa tọ̀pá bọ̀hò lórí ọ̀rọ̀ yìí. Ẹnikẹ́ni táwọn bá sì gbámú pé ó wà lẹ́yìn lẹ́tà ìpayà bẹ́ẹ̀ yóò jìyà gidi. Ó láwọn ti gbáradì láti túbọ̀ ró ètò ààbò lágbára kí àwọn olùgbé àgbègbè náà lè fọkàn balẹ̀ kí wọ́n sì sun oorun àsùnwọra. Faith Adébọlá ló ń ròyìn fún tẹlifíṣàn Aláròye Online.